Ìlú ti dàrú báyìí.
Kí ló dé?
Kí ló dé? Ẹ wo àwọn èèyàn. Ẹ wo àwọn èèyàn. Ẹ wo bí kinní ṣe rí.
Kétu rèé.
Ẹ wo bí àrùn ti ṣe rí, red bus. Ah! Kò sẹ́yìn tó lè lọ mọ́, mọ́tò lè lọ mọ́.
Nàìjíríà ti dàrú.
Mọ́tò lè lọ mọ́. Agboyi Kétu, Kétu bus stop láwa yìí.
Kí ló dé?
Kí dẹ̀ ṣe? Kí dẹ̀ ṣe? Agboyi Kétu bus stop, ẹ wo bus stop rè, àwọn tó ń fídíò rè ọ̀pọ̀.
Ṣé mi ṣeré ní ọjọ́ kámẹ́rà?
Ọ̀pọ̀ opposite ẹ̀ lọ́kọ̀ kínní sí.
Wọ́n gbé kí ni?
Ẹ wo Sanwó-Olú.
Ah! Ọmọ, ẹ wo mi, sí water.
Sọ́wọ́ ẹ̀ lọ, sọ́wọ́ ẹ̀ lọ.
Sí water. Ah!
Ẹ gbọ́ àwọn ọmọ kékeré yìí.
Ẹ wò.
Kọ́mọ yé, àwọn ọmọ yìí tún wẹ̀, disease làwọn ọmọ yìí kó sára yìí.
Ah, wàláhì, mi ò lè pa kínní.
Ẹ̀mí ìdè wọ́n pa mí sínú mọ́tò.
Mi ò lè pa kínní. Ah, kínní worst. Àwọn èèyàn ò lè lọ mọ́. Wo bómi ṣe ń dà, wo bómi ṣe ń dà sí lẹ́ẹ̀lì tiwa yìí, wo bómi ṣe ń dà.
Wọ́n máa ṣe díẹ̀ gan sí lẹ́nu wa, òṣìṣẹ́ gbà mọ́.
Kò ní ṣe gbà mọ́ o, ìyẹn náà máa ti kún o.
Ẹ wo BRT, omi ti wọnú engine BRT.
Ọ̀ o rí pé mọ́tò kankan ò lè lọ, wọn bí káàdà.
Ojú ẹ ti rọ̀.
Wọn bí ya káàdà, wọn bí bàbá káàdà kó lọ. Tí tírọ̀kì ò fi lè lọ mọ́. Ah, nǹkan ti ṣe. Eléyìí máa dé kòdù.
Sọ́jọ́ yìí.
A ní tráfíkì yìí, wọ́n máa dé kòdù. Wo BRT yẹn, kò lè lọ ibi kankan mọ́.
Omi ti
Omi ti wọ náà ẹ́ńjìn. Wo eléyìí tó ń ti tírọ̀kì lẹ́ǹkan yẹn, ibo ló gbà nù? Ah, ẹ wo àwọn èèyàn, ẹ wo àwọn èèyàn. Ah, àwọn tó wà ní páàkì lélẹ́yìí.
Ó ti bọ́ bàjẹ́, ó ti bọ́jà jẹ́.
Ah, ẹ wo àwọn èèyàn, ẹ wo àwọn èèyàn, ẹ wo èèyàn, ẹ wo èèyàn, ẹ wo ọjà, ẹ wo ọjà. Ah, Olúwa o, ẹ wo ọjà, ẹ wo Kétu bus stop bó ṣe rí. Kétu bus stop, nǹkan ti ṣe.
Yé pariwo ẹ jẹ́ kọ́tà.
Yéé! Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bọ́bọ̀rà ṣe ń yọ.